Kú dédé àsìkò yìí, olólùfẹ́ wa káàkiri àgbáńlá ayé. Káàbọ̀ sórí ètò yín, ètò Àṣírí Ayé pẹ̀lú Yèyé Oge Òréńté àti bàbá àlùbáríkà wẹ̀mí dànù ní ìlú Ìgbòdú. Lórí ètò lẹ́nu, kí la fẹ́ gbé yẹ̀wò, kí la fẹ́ sọ? A fẹ́ sọ̀rọ̀ nípa oṣù January. Ẹ ti mọ̀ bí ẹ ṣe ń bá wa bọ̀ láti ọdún tó ti pẹ́ wípé a máa ń sọ̀rọ̀ nípa oṣù yìí, ṣùgbọ́n lọ́tẹ̀ yìí a fẹ́ sọ̀rọ̀ nípa ìràwọ̀ tó wà nínú oṣù January. Irú ìràwọ̀ wo ló wà ńbẹ̀? Ẹ wá nǹkan fìdílé nǹkan, ẹ wá tẹ́tí gbọ́ ìyàwó ọ̀rọ̀. Bàbá, ẹ kú dédé àsìkò yìí o.
Èyí oge.
Sá.
Ẹ kú àsìkò ọdún.
Àwa nìyẹn.
Ìyá olóyè Èkó ṣe mẹ́rin ọdún wa. Ẹ̀ní lẹ́nu.
A ti kó gbogbo ẹ̀wà bàbá lè ní.
Ẹran ọdún.
A ti kó gbogbo ẹ̀wà ń bọ̀.
Ń bọ̀. Ọ̀dà ọlọ́jọ́ wa.
Ẹ̀yin ará lẹ́dà ń gbọ́. Bàbá ní èní yìí, a ti wọnú oṣù tuntun ní ọdún tuntun, oṣù àkọ́kọ́ nínú ọdún yìí, January. Irú ìràwọ̀ wo ló wà nínú oṣù January?
Sórí oṣù January, ọba oṣù ọmọ sórí oṣù January yẹn, gbogbo ọmọ tá a bá ti bí nínú oṣù tó bá jẹ́ ọkùnrin, sọ mọ̀ pé 9 ló ń ka ìràwọ̀ ọmọ ọkùnrin, 7 ló ń ka ìràwọ̀ ọmọ obìnrin. Ṣùgbọ́n tọmọ January yẹn, tá a bá wá ka ìràwọ̀ yẹn, tọkùnrin á fẹ́ lé, tá a fẹ́ súnmọ́ ìkẹwàá, tóbìnrin á fẹ́ lé tí a súnmọ́ ìkẹjọ. Àwọn ọmọ oṣù yẹn máa ń yàtọ̀, wọn ì wọ́pọ̀. Àwọn ọmọ oṣù yẹn ó máa ń yàtọ̀, wọn ò ń wọ́pọ̀. Àwọn ọmọ oṣù yẹn, ọmọ ni wọ́n o, torí oṣù yẹn ìràwọ̀ wọn ó sún síwájú, wọ́n máa sábà di ọ̀gá lẹ́nu iṣẹ́ ni, wọn ìsọmọṣẹ́. Ọ̀pọ̀ wọn iṣẹ́ àdára ẹni ni wọ́n máa ń ṣe, ìràwọ̀ wọn ò kì í sìnyàn. Èyí tó jóbìnrin wọn kò ń fẹ́ràn orogún, wọn ì fẹ́ nǹkan orogún òwò, kó sájà wọn àtọkọ wọn, kó sájà wọn pẹ̀lú ọmọ wọn, kó sájà wọn pẹ̀lú olólùfẹ́ wọn. Bí wọ́n ṣe tó bá jẹ́ ọmọkùnrin náà, ó máa ń wáyé bẹ́ẹ̀.
Ẹ tó bá wá jẹ́ bẹ́ẹ̀, irú ìràwọ̀ wo ni wọ́n? Ṣé omi ni wọ́n ni o? Ṣé iná ni wọ́n ni o? Ṣé atẹ́gùn ni wọ́n?
Sórí ọmọ oṣù January, atẹ́gùn omi ni wọ́n. Atẹ́gùn omi òní wọ́n, wọn ò ń fẹ́ ooru rárá. Torí ìràwọ̀ wọn yẹn ó á ti kúrò nínú òjò, wọn ò ní tí wọnú àárín méjì ẹ̀ẹ̀rùn tán, ìlàjì ni oṣù yẹn wà lọ́dún. Àwọn ọmọ yẹn, nǹkan ariwo tí ó di wàhálà pé kí wọ́n máa jà, kí wọ́n máa pariwo, wọn ì fẹ́ jẹ́wọ́, ìràwọ̀ wọn ì jẹ́wọ́. Tí wọ́n bá jẹ́yàn lówó, wọn ò ní gbádùn, wọn ò lẹ́mìí gbèsè. Àwọn ọmọ oṣù ìgbà yẹn, wọn ò ń fẹ́ nǹkan ìdójútì. Àwọn míì oṣù kan wà tó jẹ́ pé àwọn ọmọ ibẹ̀ tó ń bọ̀ bá kàn á sọ àgbọ́dọ̀ máa dákọ̀ àwọn oṣù papọ̀ tá a bá ń dákọ̀. Àwọn ọmọ oṣù January yẹn, wọn ì fẹ́ nǹkan ìdójútì o. Ya kínní agbowó mi lé ní o, onígbèsè níyìn o. Ẹlòmíì ẹ̀ bá bu láti ní dọ́là, alolo orówó kọ́ lọ gbà. Nàìjíríà gbẹ̀mí á ní Nàìjíríà gan jẹ gbèsè.
Onígbèsè tí ò bá gbẹ̀mí á Ó jẹ gbèsè.
Nígbà Nàìjíríà wá jẹ gbèsè, jẹ́wọ́ ní Nàìjíríà tó jẹ gbèsè ni. Ẹlòmíì fẹ́ràn gbèsè. Àwọn ọmọ oṣù yẹn ò fẹ́ràn gbèsè. But ọkùnrin wọn, àwọn náà máa ń lójú, wọ́n máa ń sọ́yàwó wọn lọ́wọ́ lẹ́sẹ̀ ni. But àwọn ọkùnrin wọn wá máa ń fẹ́ fẹ́ obìnrin míì, but wọn ì fẹ́ kíyàwó tàwọn kó bọ́ bóbò míì. Ó máa.
Ń wáyé bẹ́ẹ̀ yẹn. Àwọn ọmọbìnrin ibẹ̀ náà, àwọn náà fẹ́ rival, but àwọn ọmọ oṣù ibẹ̀ yẹn lóbìnrin, àwọn ìfi bẹ́ẹ̀ flirt.
Ìyẹn àwọn ọmọ
Tí àwọn ọmọ oṣù yẹn tó bá mú oṣù yẹn gan wáyé, ọkùnrin ọ̀fẹ́ máa bẹ̀ mọ́ bá sùn ni o, torí pé tó bá yẹ pé tẹlifíṣàn ló like láti máa wò, tó bá rí cassette tó dá, ó lè wà mẹ́ẹ̀ẹ́dìlẹ̀ sú o. Tó bá yẹ pé iṣẹ́ kan ní í ṣe, ibẹ̀ náà ni ó wà o. Àti wá lọ lékejì lọ kí ọ̀rẹ́ Àti wá sọ wọ́n wá máa ń lérò bí wọ́n ní ìgbéraga.
Ó máa nà. Ga.
Wọ́n máa ń wò pé bọ́ wọ́n jẹ́ èèyàn kan aláfojúdi. Ìràwọ̀ yẹn ló sì mú wọn àti tibì kan ẹlòmíì gẹ̀dẹ̀lé bàdá Rasidi, mo ní sáré wá wò yín ní ilé kìíní, ilé kejì, ilé àǹtí yìí mo ló wà àti kìíní tí ó lè má délé wa ń bí. Irú àwọn ọmọ oṣù January tó bá wà ládùúgbò wọn lè mọ́mọ́ lóṣù 3 o, pé èèyàn kan wà nulẹ̀ níbi tó jẹ́ pé bí wọ́n bá wà ní ó wà, ìmọ̀ wáyé. Àwọn ọmọ ìgbà yẹn, ó wá nídìí kan máa ra sweet, pineapple, ọ̀gẹ̀dẹ̀, àwọn nǹkan tẹ́nu ń jẹ, kán máa lọ ṣèpèsè fómi, wọ́n á dẹ̀ máa ṣe nǹkan fáwọn ọmọ kéékèèké. Àwọn ọmọ oṣù obìnrin ìgbà yẹn kò yẹ kó máa kanra máwọn méke, torí pé wọ́n máa ń ní ìgbéǹjà lórí ọkọ, ní tètè rú ọkọ.
Tó bá wá ní àwọn ọmọ oṣù yẹn, irú èèyàn wo ló yẹ, irú ìràwọ̀ wo ló yẹ kó máa bá ṣe?
Irú ìgbà yẹn, àwọn ọmọ oṣù ìgbà yẹn, January, wọn ò gbọdọ̀ bá ẹni tí ìrìn rẹ̀ ò bá mọ́, wọn ò gbọdọ̀ máa bá a ṣe, yóò máa affect wọn. Wọn ò gbọdọ̀ máa bá òkúrọ̀ èèyàn ṣe, yóò máa affect wọn. Wọn ò gbọdọ̀ bá ẹni tí ò bá lè náwó ṣe, yóò máa affect wọn, torí pé wọ́n lè gún gbogbo owó tí wọ́n bá ní, wọ́n ná tán nísìn, wọ́n ṣẹ̀ṣẹ̀ tó mọ wá retí omi. Sọgẹ́tì ọ̀rọ̀ mi, níjọ́ tó bá dẹ̀ àwọn ọmọ oṣù yìí tó bá dẹ̀ ti wá tàn wọ́n, tó bá ti rí i pé lágbájá yẹn lẹ́tàn ni, kò sí irú tó lè jẹ mọ́ láyé, wọn ò gba tiẹ̀ mọ́ nìyẹn. But téèyàn bá kéèyàn rẹra ẹ̀ ńlẹ̀ ni o, àwọn ọmọ oṣù yẹn o, Ọlọ́run dẹ́ni wọn ò lè wò lójú tí wọ́n bá bínú o. Kí ló ní mo wí?
Kò sẹ́ni tí wọ́n lè wò lójú.
Àwọn lè búyàn tán kán máa wá sọ pé kí ni wọ́n á jẹ́ sọ̀rọ̀ sẹ́ni yìí báyìí o, kán máa wá wò bẹ́ẹ̀, but wọ́n á ti ṣe nǹkan yẹn tán. But tó bá níyì lójú wọn, wọn ì fẹ́ kí wọ́n bá yàn jẹ́ lójú yàn, wọn ò ní gbà. Ẹni wọ́n bá fẹ́ràn yẹn, àbá àmọ́ ṣàìdá, ó ń sì ṣe dáadáa lójú tiwọn ni. Gbogbo ohun tó sì ṣe yẹn iná ló tọ̀nà lọ́dọ̀ tiwọn. But àwọn ọmọ ìgbà yẹn, ọ̀pọ̀ wọn lọ́mọbìnrin kò dáa kó lọ sílé olórogún tí wọ́n jọ máa ṣe fàmì fọ́ ìràwọ̀ wọn yẹn ò kò fẹ́ nǹkan tí wọ́n jọ máa jìjàdù nǹkan.
Ṣùgbọ́n wọ́n lè fẹ́ràn bóyá pé èèyàn yẹn ti fẹ́ yàwó tẹ́lẹ̀ o, kò wá fẹ́ mọ́ o.
Kò wá fẹ́, ó lè fẹ́, ó lè fẹ́ pé bọ̀tí ẹni ó níyàwó méjì mẹ́ta Ah, kò lè fẹ́, kò lè fẹ́, torí kò sẹ́ ní irú oorun sùn.
Ta nílé.
Sọ mọ̀ pé ìyáálé ni ìyàwó ni àwọn ọmọ oṣù yìí, kí ọkọ wá wà ní fúláàtì kejì, kódà kó jẹ́ pé pálọ̀ ló sùn. Ah, tíyàwó yẹn tọmọ oṣù January bá wà níbí, kò ní rọrùn sùn o.
Ọ̀rọ̀ ńlá wo ẹ̀yin ọmọ oṣù January pátápátá.
Ọ̀mí ọkọ ni wọ́n. Ìmọ̀ wáyé bẹ́ẹ̀, ó sì wáyé bẹ́ẹ̀ fọkùnrin wọn náà. Tó bá wá rí bẹ́ẹ̀, ọmọ oṣù yẹn, wọ́n á wá wá àgbọn, wọ́n á dà á lu, wọ́n á wá bu oyin sí i, wọ́n á wá bu omi sí i, wọ́n á wá máa mú.
Nínú àgbọn yẹn ló máa wà.
Wọ́n á dá àgbọn lu.
Lu.
Wọ́n á dà sínú abọ́ white. Wọ́n á fi oyin díẹ̀ sí i, wọ́n á wá bu omi mọ́. Tí wọ́n bá ti kó gbogbo nǹkan ẹgbẹ́ wọn lọ sódò tán, àgbọn yẹn á wà lọ́wọ́ wọn lódò, wọ́n á fi gbàdúrà, á wá gbé wálé, á wá dà á lu.
Ọjọ́ Friday wọ́n máa ń ṣe. Wọ́n bá ti wá wá síbẹ̀, wọ́n wá dá lu, wọ́n wá foyín sí, wọ́n á bómi mọ́, á gbé mu. Wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan lóṣù. Ìbínú a máa kúrò lára wọn, wọ́n á máa rí aláàánú. Tí wọ́n bá fẹ́ lọ ṣe sàrà, bisikíìtì, ẹ̀pà, gúgúrú, pẹ̀lú owó, òun ni wọ́n gbọ́dọ̀ há fáwọn oníbàárà. But táwọn ọmọ wẹ́wẹ́ oníbàárà yẹn, ó gbọ́dọ̀ pọ̀ ń bẹ̀. Bí aago 2 ọ̀sán nìràwọ̀ wọn máa ń mú níjọ́, bí aago 3 lọ́sàn-án nìràwọ̀ wọn máa ń mú níjọ́ Friday.
Friday.
Wọ́n ṣe sí tiwọn nìyẹn.
Gbogbo ẹ̀yin ọmọ January náà ni ẹ ti gbọ́ yẹn.
Bó ṣe jẹ́ nìyẹn. But ó tún wá kú o nínú ìràwọ̀ wọn. Ah, ẹ má jẹ́ ń tú àṣírí iṣẹ́ tán.
Pé lókè gbogbo ẹ̀yin ọmọ January, ẹ̀ wọ́n ní ká má ṣe kí ni, ká má ṣaṣọ lójú eégún tán.
Ah, ó tún kù àwọn nǹkan kan.
Gbogbo ẹ̀yin tí ẹ bá ó ṣùkú wọn náà kù nìbọn ró, ó ka àwọn nǹkan kan.
torí oṣù yẹn, wọ́n máa, àwọn ọmọ oṣù yẹn, wọ́n máa ń rí oore báyìí. Ìwà máa ń kúkú oore kó tẹ̀ wọ́n lọ.
Kó tẹ̀ wọ́n lọ́wọ́.
Tí wọ́n bá so oore, wọ́n máa ń fi bísù fún wọn. Tí wọ́n bá gbọ́kànlé èèyàn, wọ́n máa ń dà wọ́n. Àwọn ọmọ oṣù yẹn, wọ́n gbọ́dọ̀ máa fi aṣọ rẹ́ẹ̀dì sùn. Wọ́n gbọ́dọ̀ máa tẹ́ aṣọ rẹ́ẹ̀dì sórí bẹ́ẹ̀dì. Aṣọ white wọ́n gbọ́dọ̀ máa fi sùn. But wọ́n wá kú nǹkan kan, àwọn nǹkan bíi mẹ́ta kan bẹ tí wọ́n gbọ́dọ̀ máa ṣe. Gbogbo oore yẹn á wá máa tẹ̀ wọ́n lọ́wọ́. Wọ́n á wá máa bá àánú, torí gbogbo nǹkan tí wọ́n bá ti fẹ́ fà yẹn, nǹkan tí máa ń pẹ́ ni.
Fún gbogbo
Oore wọn dẹ̀ máa ń pẹ́ lọ́wọ́, but kí wọ́n tó wá rí jágbà, ó máa ń lágbára díẹ̀ àfi ṣàwọn yòókù.
Máa ń lágbára díẹ̀. Ẹ̀yin ọmọ January, òun lẹ ti gbọ́ yẹn. Wọ́n ní ẹ̀yin ọmọ tó lágbára ni yín o. Ẹ kàn sí bàbá àlùbáríkà Òbídànù nílùú Ìgbódú. Bíkíbi tí ẹ bá ti ń wò wá, ẹ kàn sí bàbá àlùbáríkà. Bá jẹ́ ọmọ January, tó bá ná ọmọ January níyàwó tàbọ̀kọ tàbó bí wọn tàbí wọ̀ gangan, ẹ lè kàn sí bàbá àlùbáríkà. Bíkíbi tí ẹ bá ti ń bọ̀, ẹ make sure pé dé Ìkòròdú Garage. Àwọn tó ń lọ sí Ìjẹ̀dẹ̀, bọ́lẹ̀ ní Gbódú Junction, kẹ́ bèrè bàbá àlùbáríkà tàbí kẹ́ pè 08023829492, 08023829492. Ẹ̀yin aráalé, ó dìgbà ẹ̀mí rẹ̀ lè tèmi. Èmi ló bí ìjà ara lọ́dọ̀ ẹ̀wọ̀ Olúbísí ọmọ ẹranko yẹn. Ó dàbọ̀.